Because now à ń gbọ́, because ẹni ìkan lára wọn tó pè mí lánàá nígbà tí mo sọ pé agbẹnusọ yín, ǹjẹ́ o mọ nǹkan tágbẹnusọ yín sọ? Ó ní rárá, òun ò rí fídíò yẹn. Ǹjẹ́ o gbọ́ nǹkan tí agbẹnu yín sọ, agbẹnusọ Gani Adams tó sọ lórí ìgbẹ́jọ́ olóyè ọmọ Adéyẹmọ tó ń bọ̀, àbẹ́lẹ̀ tó àbí voice note tó wáyé? Ó lóun ò gbọ́, òun ò dẹ̀ fẹ́ gbọ́. Mo máa wàá farabalẹ̀ gbọ́n sìn, wàá lè mọ̀ pé aláwọ̀ wa yìí, ó ti kó bá ọ̀gá yín pátápátá, ó ti finish ẹ̀. Òun ló kúrò àkọ́ tó jẹ́ ń jáde lẹ́nìí tí mo rò pé mo máa refresh case ọ̀gá yín lórí ìkànnì yìí sódà gbogbo èèyàn á lè rí. Mo ní ọ̀gá yín, ọ̀gá ní Ganiyu Adamu, ìjọ gbọ́ nǹkan tí agbẹnusọ ẹ̀ sọ? Àrólé, mi ì fẹ́ gbọ́, mi ò tiẹ̀ fẹ́ gbọ́, mi ò fẹ́ gbọ́, mi ò rí o, ṣùgbọ́n mi ò fẹ́ gbọ́. Mo ló dáa, o máa wá rí, wàá wá gbọ́, wàá farabalẹ̀ gbọ́ gidi ni o, tí ì ṣe pé kékeré, tààràtààrà ló máa gbọ́, o máa gbọ́ tààràtààrà. Now, ẹ̀yin èèyàn mi, mo máa stream ẹ̀ wọlé ni, mo máa stream ẹ̀ wọlé so that kẹ́ ẹ lè rí. Mo máa stream ẹ̀ wọlé ni kó o lè gbọ́, kó o gbọ́ nǹkan tí agbẹnusọ ọ̀gá yín tó sọ lórí ìgbẹ́jọ́ tó ń bọ̀ yìí, kẹ́ ẹ lè mọ̀ wípé àtiwọ́ tó believe pé o fẹ́ kọjú ìjà sí ọmọ Adéyẹmọ àti ọ̀gá rẹ tí wọ́n bá sọ̀rọ̀ pé kó jẹ́ ká parí ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ká parí ọ̀rọ̀ yìí lábẹ́lẹ̀, kó kọ̀ jáde, kó kọ̀ ṣe voice note pé ohun tó sọ ò sọ bẹ́ẹ̀ mọ́, ká dẹ̀ yanjú ẹ̀ kí gbogbo etí tó ti gbá lọ kó lè gbábọ̀ padà. Ọ̀gá ẹ̀ tó yarí yẹn àtiwọ́ tí wọ́n believe pé o fẹ́ bọ́mọ Adéyẹmọ wọ̀yá àjà, mo fẹ́ ká ẹ mọ̀ pé ẹ̀yin méjèèjì ẹ ti jọ wọ gàù. Gàù ní o, gàù tí ò dẹ̀ ń ṣe gàù kékeré, gàù tó jẹ́ pé tó bá ti wọ̀ tọ́ tó ń jáde, Tinubu á tún gbámú. Gàù tó jẹ́ pé tó bá tún ti wọ̀ tó tún jáde, Bísí Àkàndé á tún gbámú, torí pé ẹ̀sùn tó fi kàn yẹn náà, ó ti ba orúkọ dìmánà yẹn jẹ́. Àwọn ọmọ ẹ̀ náà máa wò pé ah, ṣèbí daddy, ṣé lóòótọ́ ṣé pé ẹ máa ń pààyàn? Daddy, wọ́n send fídíò yín kan sí mi, wọ́n ní nígbà bàbá Ìgbòho Òòṣà, pé arákùnrin kan jáde ńgbà yẹn tó ní ẹ̀yin ni ẹ máa ń gba owó fún olóyè Ìgbòho tó bá ti fẹ́, tí Tinubu bá ti rán níṣẹ́ láti lọ pààyàn, pẹ́yìn lẹ máa ń gbowó tẹ máa ń gbé. Ṣe iṣẹ́ tẹ́ ń ṣe nìyẹn ni daddy? Ṣé mọ̀ pé ó ti ba yé máa yẹn jẹ́, ó dẹ̀ ti ba yé àwọn ọmọ yẹn jẹ́, torí pé voice note yìí kò lè parẹ́ láéláé, àfi tó bá ṣe ohun táwọn lọ́balọ́ba sọ fún ẹ, àfi tó bá ṣe ohun tí àwọn olóyè lóyè kọ̀ọ̀kan sọ fún ẹ, àfi tó bá ṣe ohun tí Bísí Àkàndé sọ fún ẹ pé kó o jáde kó o lọ sọ pé adé tó gún adé ògún mọ́, irọ́ ló pa. Ṣùgbọ́n tó o sọ wípé torí pé o jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ikú ogun làárẹ̀ Ọ̀nà Kakanfò ń kú, kìnìkan kìnìkan, o ò fẹ́ jagun fún ilẹ̀ Yorùbá, ẹjọ́ ìgbẹ́jọ́ ló wá fẹ́ kó ibi ìgbẹ́jọ́ ló fẹ́ kú sí. Àwọn Fúlàní bẹ nínú igbó tó yẹ kó o lọ máa fi agbára bájà, ṣùgbọ́n o wá lagídí síbi ìgbẹ́jọ́ pé ibẹ̀ ló fẹ́ràn gígùn mọ́. Ó mà ṣe o, ó mà ṣe o. Èmi mọ̀ pé tí Aláàfin Ọ̀yọ́ mìíràn bá jẹ, wọn ò tún ní ṣerú mistake tán ṣe yìí mọ́. Wọn ò ní ṣe é mọ́, torí pé nígbà yẹn kì í ṣe mistake ni bàbá ṣe tó fi sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́ rèé, tí ìwọ náà wá sọ pé ti Yorùbá ni. So now, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ OPC, ẹ súnmọ́ mi kẹ́ ẹ bá lè mọ̀ wípé ọ̀gá yín sẹ́ àlówó gà. Ẹ gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ lẹ́yìn voice note tí ó jáde.
Àbáláyé, èmi náà ni o, Chief Dauda Àsìkòláyé, tí mo jẹ́ administrative secretary OPC, tí mo dẹ̀ tún jẹ́ bá ààrẹ jíròrò, Ààrẹ Ọ̀nà Kakanfò ti gbogbo ilẹ̀ Yorùbá. Mo wá síbí yìí ní èní láti wá yan ìnànà ọ̀rọ̀ kan tó ń lọ káàkiri gbogbo social media báyìí nípa ọ̀rọ̀ voice note kan tó wáyé láàrin Ìbà Gani Adams àti Mr. Nuru Banjo tó wà ní Amẹ́ríkà. Mr. Nuru Banjo yìí, wọ́n jẹ́ àbúrò Mr. Lanre Banjo tí gbogbo àwọn èèyàn mọ̀. Gbogbo àwọn activists ló máa mọ̀ Mr. Lanre Banjo. So mo fi ọwọ́ mo fi sọ̀yà fún yín gẹ́gẹ́ bí bá ààrẹ jíròrò, Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá.
Wípé ohun ààrẹ lẹ gbọ́, ààrẹ ló sọ̀rọ̀, gbogbo nǹkan tá ààrẹ dẹ̀ sọ, ààrẹ ò sọ bò rárá.
Ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ ẹ gbọ́ nǹkan tí ẹ̀yin, ok, ẹ̀yin ọmọ Gani Adams, ǹjẹ́ ẹ gbọ́ nǹkan tí ọ̀gá yín sọ? Ṣé ẹ mọ̀ pé ìgbẹ́jọ́ tí ọ̀gá yín gbé wọlé ń sìn, ó deny ń bẹ̀ wípé kì í ṣe voice note yìí nìyẹn? Ó ní kì í ṣe òun lòún sọ voice note yẹn, pé kì í ṣe òun ló sọ voice note. Ọ̀gá yín ń jẹ́ kó yé wa wípé olóyè tiwọ́ bá mo ní dìmánà ẹ̀ mú burúkutu. Ẹ̀yin èèyàn mi, burúkutu tó dẹ̀ mú ó mú làmú para. Ṣe é gbọ́n sí pé bàbá ìdìmánà yìí confirm pé gbogbo nǹkan tó sọ yẹn òun ló sọ ọ́? So ẹ̀yin ọmọ OPC tẹ́lẹ̀ mọ̀ bó ṣe jẹ́, torí tí mo ṣe ń refresh case yìí o, kẹ́ bá lè mọ̀ wípé ìjà ò dọ́là o. Kájọ fọwọ́sowọ́pọ̀ báyìí níbi tá a dé yìí, ó ní yí bẹ̀ kọ́ọ̀gá yín jáde. Ọ̀la ní ìgbẹ́jọ́, ṣùgbọ́n ó sì lè jáde lálẹ́ yìí láti tọrọ àforíjì lọ́wọ́ ọmọ Adéyẹmọ. Bí bẹ́ẹ̀ kọ́, ọ̀gá yín á fi ìtìjú fi aṣọ péńpé roko ọba o tí ò bá ṣọ́ra, torí àwa ò fẹ́ bẹ́ẹ̀, àwa ò fẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀gá yín olóhùn tó ń fẹ́ nìyẹn o.
Ààrẹ ò fi bò, ààrẹ ti sọ láìmọye gbà. Mo wá síbí yìí ní èní láti wá yan ìnànà ọ̀rọ̀ kan tó ń lọ káàkiri gbogbo social media báyìí nípa ọ̀rọ̀ voice note kan tó wáyé láàrin Ìbà Gani Adams àti Mr. Nuru Banjo tó wà ní Amẹ́ríkà. Mr. Nuru Banjo yìí, wọ́n jẹ́ àbúrò Mr. Lanre Banjo tí gbogbo àwọn èèyàn mọ̀. Gbogbo àwọn activists ló máa mọ̀ Mr. Lanre Banjo. So mo fi ọwọ́ mo fi sọ̀yà fún yín gẹ́gẹ́ bí bá ààrẹ jíròrò Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá wípé ohun ààrẹ lẹ gbọ́, ààrẹ ló sọ̀rọ̀, gbogbo nǹkan tá ààrẹ dẹ̀ sọ, ààrẹ ò sọ bò rárá. Ààrẹ ò fi bò, ààrẹ ti sọ láìmọye gbà, ààrẹ ti sọ láìmọye gbà, ààrẹ ti sọ ní Oòduà House, wọ́n ti sọ. Nǹkan ẹyọ kan ó ní òrí bẹ́ẹ̀ nínú ẹ̀ tí àwọn èèyàn tí wọ́n fẹ́ máa yí, ìyẹn nìkan máa clear ẹ̀. The voice note tí ààrẹ ṣe yẹn, mo yọ point, mo yọ 20 points nínú VN yẹn.
Ẹ farabalẹ̀, ẹ gbọ́ 20.
Alákọ̀ọ́kọ́, mo rẹ̀ fẹ́ máa yànnàná ẹ̀ ní kọ̀ọ̀kan. Alákọ̀ọ́kọ́ ni wípé ààrẹ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ wípé àwọn Saddam, àwọn kan tí wọ́n kúrò nínú ẹgbẹ́ wa, tí wọ́n ṣe àṣemáṣe, tí a lé kúrò nínú ẹgbẹ́. Wọ́n ní wọ́n kọ lẹ́tà sí President Bola Ahmed Tinubu. Ìgbà yẹn wọ́n ti di president. Wọ́n kọ lẹ́tà sí wọn nígbà yẹn pé àwọn fẹ́ get rid Ìbà Gani Adams, pé àwọn fẹ́ pa Ìbà Gani Adams.
Ṣé ń gbọ́ o?
Wọ́n kọ lẹ́tà náà ní kése tí ìbò Jonathan tó parí, ìbò tó wáyé láàrin President Jonathan àti Buhari, tí gbogbo ayé dẹ̀ mọ̀ nígbà náà wípé Ìbà Gani Adams support President Jonathan.
Ṣe rí i pé gan.
And reason tí Ìbà Gani Adams support President Jonathan, òun náà ni wípé títorí kíní tí wọ́n ṣe ní Àbújá, tí wọ́n pe gbogbo àwọn èèyàn ní Àbújá wípé kí wọ́n wá fún summit kan tí wọ́n ṣe ní Àbújá, tí ààrẹ represent tó pẹ̀lú àwọn Yorùbá, tí wọ́n represent àwọn èèyàn ní confab yẹn. So confab tó ń ṣe ní Àbújá yẹn, resolution wọn, President Jonathan dẹ̀ sọ wípé tí òun bá wọlé, wípé òun máa implement àwọn resolutions wọn, which tó dẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ restructuring ó wà ń bẹ̀, ọ̀rọ̀ state police ó wà ń bẹ̀, regional government ó wà ń bẹ̀. Èyí ni reason tí Ìbà Gani Adams fi support President Jonathan, wípé tí wọ́n bá lè implement gbogbo àwọn recommendations tó wà nínú confab yẹn, gbogbo wàhálà tó tiẹ̀ ń ṣẹlẹ̀ gan lénìí kò ní ṣẹlẹ̀ rárá. Ṣùgbọ́n torí pé àwọn eléyìí, wọ́n wá rí wípé President Jonathan tí Ìbà support kò wọlé, wọ́n rí pé Buhari ló wọlé, wọ́n rò wípé àyè ti ṣí fún àwọn láti lè ṣe nǹkan tó bá wù wọ́n. So wọ́n believe pé bóyá wọ́n máa deal pẹ̀lú Ìbà Gani Adams. Wọ́n dẹ̀ mọ̀ wípé Ìbà Gani Adams ò ṣe ẹ̀ṣẹ̀ kankan ní abẹ́ òfin tí ẹnikẹ́ni Fi lè sọ wípé àwọn fẹ́ deal pẹ̀lú wọn. So àwọn wá lọ sábà President Tinubu wípé kó support àwọn, kọ lẹ́tà kan fún un. Lẹ́tà yẹn wà ní circulation now. Ẹ bèrè lọ́wọ́ àwọn journalist. Ọlọ́run ṣe ayélujára la wà yìí. Wọ́n kọ lẹ́tà yẹn nígbà yẹn, wọ́n ní kí President Tinubu kó support àwọn, pé kó sponsor àwọn kí àwọn lè pa Ìbà Gani Adams. Saddam wà nú àwọn tó sign, Ọ̀tẹ́pà wà nú àwọn tó sign, Big Fish wà nú àwọn tó sign. Gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bí wọ́n ṣe sign yẹn, wọ́n kóra wọn jọ ń bà yẹn. We call
Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn tí arákùnrin yìí dárúkọ, ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn náà lè pe Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́ yìí, wọ́n lè pè é lẹ́jọ́ ní ìpè wípé ó bà wọ́n lórúkọ jẹ́, àbí wípé kó mú ẹ̀rí rẹ̀ jáde tó fi ní pé lóòótọ́ lódodo ni President Bola Ahmed Tinubu lóò fẹ́ pa òun? Ṣe rí ìgbẹ́jọ́ tó ń bọ̀ yìí, èmi ò rí ìgbẹ́jọ́ yìí ní ìgbẹ́jọ́ kékeré. Mi ò rí ìgbẹ́jọ́ yẹn ní ìgbẹ́jọ́ kan tó kéré. Ìgbẹ́jọ́ eléyìí tóbi nítorí pé ó kó ọ̀kẹ́ àìmọye ènìyàn dání tí ń bẹ nínú ìjọba. So ṣùgbọ́n tí ọmọ Adéyẹmọ yìí, òun náà ni wọ́n fẹ́ ṣe lọ́la yìí, lọ́la òde òní, òun ni ìgbẹ́jọ́ ti ọmọ Adéyẹmọ àti ti Ganiyu Adamu. Ṣùgbọ́n bí mo ṣe ń wo ọ̀rọ̀ yìí, ó máa fẹ́ gbẹnu tán díẹ̀ torí àwọn ọ̀rọ̀ tí tó ń jábọ́ lẹ́nu arákùnrin yìí, ó bà mí lẹ́rù díẹ̀ o. Ṣùgbọ́n mo mọ̀ pé ó ṣeé ṣe kí wọ́n lẹ́rìí wọn lọ́wọ́ ṣá. Ó ṣeé ṣe kọ́ ni lọ́wọ́, so wọ́n á dẹ̀ proof ẹ̀ lóòótọ́, torí pé gbogbo àwọn tó dárúkọ yìí, bí ìbànú lórúkọ jẹ́ ló jẹ́ lójú tèmi. Ẹ já máa gbọ́ lọ, já máa gbọ́ lọ.
Call them 10 million boys nígbà yẹn. Kò kí ṣe nǹkan tó bò. President Tinubu wípé kó support àwọn, kọ lẹ́tà kan fún un. Lẹ́tà yẹn wà ní circulation now. Ẹ bèrè lọ́wọ́ àwọn journalist. Ọlọ́run ṣe ayélujára la wà yìí. Wọ́n kọ lẹ́tà yẹn nígbà yẹn, wọ́n ní kí President Tinubu kó support àwọn, pé kó sponsor àwọn kí àwọn lè pa Ìbà Gani Adams. Saddam wà nú àwọn tó sign, Ọ̀tẹ́pà wà nú àwọn tó sign, Big Fish wà nú àwọn tó sign. Gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bí wọ́n ṣe sign yẹn, wọ́n kóra wọn jọ ń bà yẹn. We call them 10 million boys nígbà yẹn. Kò kí ṣe nǹkan tó bò rárá. Ààrẹ sọ sórí social media, ààrẹ gbé, àwọn journalist gbé, but President Tinubu sọ kankan láti ìgbà yẹn up till now. Èmi mo rán wọn o, èmi kọ́ ni mo rán wọn o. President Tinubu sọ ó ara nǹkan tí Ìbà Gani Adams sọ nínú voice note tí àwọn ọ̀dẹ́ ẹ̀ blogger Sunday Igboho tó ń pọ́n ní láńkẹ́ nìyẹn. Ìyẹn number one. Number two, ààrẹ sọ̀rọ̀ nípa wípé lára àwọn tó kúrò nínú ẹgbẹ́ tí a pè arákùnrin kan tá à ń pè ní Saddam, wípé òun ni ó ṣe ló ṣe fídíò kan tó ń sọ wípé Ìbà Gani Adams ò mọ ilé, tó ní òun pẹ̀lú Ìbà Gani Adams ń lọ sí Arigidi Àkókó, pé wọn ò mọlé, pé àwọn tó ń rìn bàtà àwọn dákúrẹ́, àwọn sọnù, àwọn lò bí 3 hours lọ́nà táwọn fi ń wá Arigidi Àkókó, tó dẹ̀ jẹ́ pé irọ́ irọ́ ló ń pa. Kí ló special nú ẹ̀? Ṣé Ìbà Gani Adams ń sọ yẹn síta ni? Ṣé fídíò tí Saddam ṣe yẹn súnṣẹ̀ ṣe ni? Kí ni nǹkan tí Ìbà Gani Adams sọ ní ibẹ̀ yẹn nínú VN yẹn tí wọn ò ti sọ ní gbangba everybody gbọ́? Torí mi mọ nǹkan tó ṣe àwọn wèrè tó ń gbó bí ajá lórí social media yìí. I don't just know. Then number three, ààrẹ sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé nínú wọn ló sọ wípé Tápà ní àwọn, which is the same ọ̀tẹ́ Saddam yìí, òun ló sọ nígbà yẹn wípé Tápà ní ọ̀gá, Tápà ní Ìbà Gani Adams. Ó wà nínú VN yẹn. Ṣèbí fídíò yẹn náà lẹ́ ń gbé kiri. So kí ni nǹkan tó secret ń bẹ̀? Torí ẹ̀ ń ka VN yẹn, ẹ̀ ń kà kún nǹkan tó jẹ́ secret. Bóyá ẹ rí secret kan, ẹ rí àṣírí kan gbọ́ o tí èèyàn kan ò gbọ́ rí. Ẹ wá wọ àṣírí Ìbà Gani Adams o, ẹ wá wọ irọ́ ńláńlá tí Gani Adams pamọ́ Sunday Igboho. Gbogbo nǹkan tí Ìbà sọ ń bẹ̀, kò sí irọ́ kankan bẹ̀, confam ni, torí Ìbà ò kí ń parọ́.
Ṣe rí i pé ó tún sọ lẹ́ẹ̀kan?
Ìbà Gani Adams kì í parọ́, nǹkan tó ń bá nínú máa sọ. Then wọ́n sọ̀rọ̀ again nípa àwọn tí wọ́n Àwọn tí wọ́n sọ̀rọ̀ nípa pé Ìgbòho wípé ó lọ bá Táyọ̀ Àyìndé, wípé ó gba 50 million naira.
Ẹ rí pé inú ìwé
Ṣé Ìgbòho fẹ́ sọ pé òun gba ₦50 million ni? Kí Ìgbòho jáde kó sọ fún wa pé òun lọ bá Táyọ̀ Àyìndé, òun lọ gba ₦50 million. Ṣé ààrẹ sọ bò ní? Ààrẹ ò sọ bò náà. Ààrẹ sọ clearly wípé wọ́n Sunday Ìgbòho, ó lọ sí ọ̀dọ̀ Táyọ̀ Àyìndé, ó lọ gba ₦50 million. Sọ́n parọ́ mọ́ ẹni jáde síta kó debunk ẹ̀ náà. Ṣáàrẹ́ ṣe ń sọ ni? Kí lẹ̀ ń pọ́n lé gan? Kí lẹ̀ ń gbé gẹ̀gẹ̀ gangan?
Brother mi Samuel Olúwaṣínà, bàbá wa olóyè ọmọ Adéyẹmọ, wọn ò silent o. Torí mo rí message yín, wọn ò silent lórí ẹ̀ o. Ọ̀la ni ìgbẹ́jọ́ o, torí ọjọ́ tí wọ́n lọ fún ìgbẹ́jọ́ eléyìí tó lọ, wọ́n sún síwájú di on the 30 October 2024 yìí. So wọn ò silent lórí ẹ̀ rárá rárá rárá. Wọ́n sún ìgbẹ́jọ́ wọn síwájú ni. So ibà Gani Adams ló ṣẹ̀ padà lọ ni wọ́n ṣẹ̀ padà lọ tí wọ́n tún gbé ẹjọ́ míì wọlé again pé ó ti wọ́ bọ kinní wọn, pé wọ́n ti wọ́ bọ ọ̀rọ̀ wọn, conversation wọn, nǹkan kan bẹ́yẹn. So bàbá wọn ò silent lórí ẹ̀ o. Tẹ bá wò pé bá láti ẹjọ́ ẹ bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀, no, ìgbẹ́jọ́ yẹn wọ́n sún síwájú ni. So ọ̀la òde yìí dẹ̀ ni ìgbẹ́jọ́ yẹn. So kò jẹ́ bó ṣe jẹ́, brother mi Samuel Olúwaṣínà. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́ o. Wọ́n sún ìgbẹ́jọ́ yẹn ni o.
Kò yé mi. Ṣé ò bá ní jáde síta kó wá sọ? Ààrẹ sọ bẹ́ẹ̀ o. Ààrẹ dẹ̀ sọ̀rọ̀ náà again wípé most of the rallies tí ẹ̀ ń ṣe, wípé ẹ̀ ń gba clearance ni. Gbogbo rally tí wọ́n Sunday Igboho tó ṣe, òun gba clearance ni. Ṣé ààrẹ ṣe ń sọ ni? Program tèmi gan ṣe last time, ṣé mi ò sọ ni pé òun gba clearance ni? Ṣé wọ́n gan ò mọ̀ fúnra ẹ̀ pé òun gba clearance ni? Eléyìí tí o gba clearance, wọ́n sọ pé kó má ṣe ní Lagos State, tọ́ ni kó má ṣe, tó sọ pé o fẹ́ ṣe, o bá yà ń bẹ̀ ni. Bẹ́ẹ̀ ṣe kó gbogbo àwọn èèyàn yín wọ Èkó tó ṣe rí rally náà.
Ẹni tó bá ń gba clearance, tó mọ̀ pé òun àti èèyàn kan jọ ní deal tán jọ ń ṣe, èmi believe pé ẹni tó ń fún ní clearance yẹn, tó ń gbowó lọ́wọ́ ẹ̀ yẹn, òun lẹni yẹn á máa gbọ́ràn sí lẹ́nu. So bí rò pé ẹni tí èèyàn mú wá pé máa bọ̀ wá ṣiṣẹ́ fún mi, ibi ìbàyí ló gbọ́dọ̀ rìn mọ́ o, tó dẹ̀ pé deal wọn nìyẹn, tó mọ̀ pé ibẹ̀ ló ti ń rí owó tó ń gbà, mi rò pé irú ẹni bẹ́ẹ̀ tún lè sọ pé òun fẹ́ gbéra ṣe nǹkan tí ọ̀gá yẹn sọ pé kó má ṣe, because according to nǹkan tó sọ sí torí ó sọ pé o ò gbọ́dọ̀ wọ Èkó ẹ, pé olóyè ìgbà tó fẹ́ lówó Èkó ó bá yà ń bẹ̀, torí gbogbo eléyìí tó ti ṣe tẹ́lẹ̀ òun gba clearance sí. So mi rò pé ó yẹ kí ó sọ pé òun fẹ́ ṣe ju ọ̀gá òun lọ, tí ò bá jẹ́ pé irọ́ bàtà bàǹtà lẹ̀ ń pamọ́ ọmọ Adéyẹmọ. Ẹ dẹ̀ máa ẹ máa bó Lódùmarè ń bẹ̀, ẹ máa nìṣó.
Ṣe ni àbí kò ṣe? Kò kí ń ṣe tear gas ni wọ́n fi dispatch gbogbo yín ni? Àbí kí lẹ̀ ń sọ gangan? Kí ni problem yín gangan tẹ́ ń gbé kiri, tí gbogbo yín sunkún kiri orí social media, tẹ́ ń tí gbogbo yín ṣó ẹ̀ kiri, tẹ́ ń kàn lọ, tẹ́ ń ṣó VN pé ẹ àṣírí ti tú o, VN kan jáde o? Kò sí kankan tí ibà sọ tó jẹ́ irọ́. Kò dẹ̀ sí kankan tí ibà sọ tí ibà ò lè defend. Kẹ́ ẹ lọ mọ̀. Then ààrẹ sọ̀rọ̀ nípa yìí pé Dára ó sọ yìí pé kí Tinubu kó wá contest. Ìtì Dára nìkan gan, àwọn bloggers Tinubu, àwọn bloggers Sunday Igboho, about three to four of them náà jáde nígbà yẹn tó ń sọ wípé President Bola Ahmed Tinubu, ní abádìgbà Yorùbá Nation, nkẹ wá contest ńbẹ, kẹ wá ṣe gbà. Ṣé kò sínú program ní ẹ flashback? Ẹ lọ wo program àwọn Dára ńgbà yẹn. Kí ló special nínú VN tẹ gbọ́? Àbẹ̀rò pé ààrẹ máa ń báyàn sọ̀rọ̀, tó máa ń báyàn sọ̀rọ̀, ààrẹ máa ń báyàn sọ̀rọ̀ kọ̀rọ̀ ni? Àbẹ̀rò pé ààrẹ wà nínú wọ́n jọ Sunday Igboho ọ̀gá yín tó máa sọ̀rọ̀ tó máa ní ẹnu kóhun ẹnu ọ̀kọ́ bá Gani Adams o. Nǹkan tí wọ́n sọ nínú VN yẹn, wọ́n sọ, wọ́n dẹ̀ lè defend ẹ̀ lẹ́niwẹ̀ẹ́. Tó bá dẹ̀ mọ̀ pé kò rí bẹ́ẹ̀, jáde síta kó challenge bá wípé kò rí bẹ́ẹ̀. Kò ní yẹ yín. Ààrẹ sọ̀rọ̀ again wípé àwọn ò kì í gba owó lọ́wọ́ ọmọ ẹgbẹ́ àwọn.
Wọ́n ní kẹ́ lọ bèrè dáadáa, gbogbo ẹgbẹ́ táwọn dá sílẹ̀, àwọn ò kì í gba owó mẹ́ lọ́wọ́ wọn, torí nígbà yẹn Almoruf ló sọ̀rọ̀ nígbà tí a mú Wákìlù. Nígbà yẹn ní Almoruf ṣe program. Ṣé kò ṣe program ni? Ṣé kò sọ wípé Ìbà Gani Adams ti gbowó, Ìbà Gani Adams ò release àwọn ọmọ tí wọ́n mú? Ṣé kò sọ ńgbà yẹn ni? Ṣé Almoruf máa sọ fún wa pé òun ò sọ ni? Kó jáde síta kó sọ pé òun ò sọ náà. Ààrẹ dẹ̀ sọ wípé àwọn ń ta wọn o, àwọn ò ń gbowó lọ́wọ́ ẹgbẹ́ àwọn. Ẹ béèrè dáadáa, ọmọ ẹgbẹ́ wo, ọmọ ẹgbẹ́ àtẹgbẹ́ OPC, àtẹmẹgbẹ́ OPU, àtọmọ ẹgbẹ́ YOV, gbogbo ẹgbẹ́ tí ààrẹ dá sílẹ̀, ẹ lọ béèrè, kàn jáde síta kó wá sọ ibi tí ààrẹ ti gbowó lọ́wọ́ wọn. Tá bá fẹ́ ṣe program, fẹ́ ṣe anything, ààrẹ máa mú owó tí wọ́n sílẹ̀. Àwa tó dẹ̀ kú, kálukú náà máa dá tọ́rọ́kọ́bọ̀ tá bá ní àmàdá. Tí ò bá tún pé, ibi tó bá tún kù sí, ààrẹ ló máa fi kún. So nǹkan tá ààrẹ sọ ń bẹ̀ nìyẹn. Ṣé ààrẹ right ni?
Bàbá, irọ́ ńlá ló fi yẹn pa. Mo máa gbìyànjú láti gbé èèyàn kan wọlé. Wọ́n sọ story fún wa nípa OPU tí ń bẹ lókè òkun, bí Gani Adams ṣe ń gbowó lọ́wọ́ wọn ní pàápàá nígbà tó bá ti di àsìkò tí wọ́n fẹ́ ṣe ọdún, tó bá lóun fẹ́ ṣọdún Elédùmarè. Torí ẹ̀ ló fi sọ pé torí owó yẹn ló fi sọ pé òun jí àwọn òrìṣà ilẹ̀ Yorùbá. Mo gbọ́ sí story yẹn dáadáa, mo gbọ́ sí story yẹn, mo rí fídíò yẹn tí mo dẹ̀ ń gbìyànjú láti reach ẹni yẹn pé kí n lè gbé ẹni yẹn wá sí orí ètò mi. Ó jẹ́ kó yé wa nínú fídíò yẹn lórí social media, ó jọ yé wa ń bẹ̀ wípé Gani Adams ó tó bá ti dé ọ̀dọ̀ wọn lókè òkun bẹ́ẹ̀ ní OPU, pé ó máa bẹ̀ sí ní gba owó pé òun fẹ́ ṣe òòṣà ẹ̀, òun fẹ́ ṣọdún Elédùmarè, òun fẹ́ ṣọdún gbá, òun fẹ́ ṣọdún àwo, òun fẹ́ ṣọdún kòkó bàbá ṣàsùn, òrìṣà kan bẹ́ẹ̀ nìkan wọ́n fẹ́ gbé dìde, pé owó yẹn ni wọ́n máa ń dá fún, wọ́n máa ń dá owó yẹn fún, tó jẹ́ pé ńgbà tí ó kó, tó jẹ́ pé àwọn ará OP, àwọn tó wà lórí OPU lókè òkun gan, wọ́n tún máa wálé wá wo nǹkan tó fẹ́ wá fi owó yẹn ṣe. At the end of the day, gbogbo nǹkan tó gba owó yẹn fún kọ́ ló máa fi owó ṣe, gẹ́gẹ́ bí arábìnrin yẹn ṣe sọ̀rọ̀ yẹn nínú fídíò yẹn, pé kì í ṣe gbogbo nǹkan tó bá gbowó yẹn fún ló ń fowó yẹn ṣe nílẹ̀ Yorùbá, pé torí ẹ̀ ló ṣe gbé gbogbo àwọn pé mò ń ṣe òrìṣà báyìí. Ó láṣẹ pariwo lọ́jọ́ kan tí èmi àròlé ṣe pariwo pé òòṣà tí dìmánà yìí ti júbọ̀, èyí tó bá lágbára ń bẹ̀, ó ń fún léèwọ̀ jẹ, ó ń fún léèwọ̀ jẹ ní o, pé kí gbogbo àwọn èèyàn, gbogbo àwọn tó jẹ́ ọlọ́dún ọlọ́dún tó ní orò, tó ní òrìṣà, kọ́ má máa invite Gani Adams wá síbi orò wọn mọ́, nítorí pé fídíò tó jáde náà ní Arigidi tí ìyá yẹn sọ̀rọ̀ pé òòṣà kan ń bẹ ní Arigidi Àkókó, pé màálùú funfun ni wọ́n fi ń bọ́, tí ìyá yẹn jẹ́ ó yé wa pé màálùú dúdú ni Gani ń fún. So gbogbo wọn yẹn láti gbọ́. So bàbá arígbọ́ lórí social media pé Gani ó ń gbowó OPU, ó gba owó yẹn lọ́wọ́ àwọn èèyàn ní òkè òkun pé òun fẹ́ ṣe ọdún kan, òun fẹ́ ṣe ọdún kan, òun fẹ́ ṣe kinní kan, òun fẹ́ ṣe kinní kan, òun ló fi ń gbowó. Style tó fi ń gbowó nìyẹn. So ikò yẹn ti já sí wa lọ́wọ́ àti mọ bó ṣe ń lọ. So lórí eléyìí, irọ́ ńlá lẹ́tún pa. Ẹ continue.
Ṣé ẹjọ́ ọmọ ẹgbẹ́ wa ni? Tabadẹ̀ rí rọ́nà awé kan tó kù nínú ẹgbẹ́ wa tó darapọ̀ mọ́ yín, kó jáde síta kó wá sọ tó bá yẹ pé ààrẹ ń béèrè owó lọ́wọ́ anybody, àbá ààrẹ ń gbowó lọ́wọ́ wọn. Ọjọ́ wo lẹ gbọ́ kí ààrẹ máa ṣe program kó máa ṣe, àbí káwọn ọmọ ẹgbẹ́ ààrẹ kó máa ṣe program, kó máa fa account number síbẹ̀, kó máa sọ pé ẹ dáwó fún wa o, àfẹ́ rẹ̀ pa o, àfẹ́ ra gbá o, àfẹ́ ra wo? Ọjọ́ wo lẹ gbọ́rú ẹ̀ rí? Ààrẹ ò kì í ṣerú ẹ̀. Ààrẹ sọ ara nǹkan tó wà nínú VN nìyẹn. Mò ń yànnà náà ẹ̀ fún yín ní kọ̀ọ̀kan. Ààrẹ sọ bó dẹ̀ ṣe rí gangan làárẹ̀ ṣe sọ yẹn. Ààrẹ sọ again nípa wípé Ojúdú, Mr. Fẹ́mi Ojúdú, wọ́n sọ openly nínú nígbà yẹn wípé Sunday Igboho ó wá sí Èkìtì, ó wá gbowó PDP. Bẹ́ẹ̀ ló tún lọ sọ́dọ̀ Tinubu, ló gba owó lọ́wọ́ Tinubu. Ṣé Mr. Fẹ́mi Ojúdú ò sọ ni? Àbí ara nǹkan tí ààrẹ sọ nínú voice note wọn náà kọ́ nìyẹn? Ṣé Fẹ́mi Ojúdú ò sọ? Ṣé Sunday fúnra ẹ̀, ṣé kò jáde, ṣé kò sọ wípé lóòótọ́ lóòótọ́ òun lọ sílé Tinubu, Tinubu fóun ní ₦2 million owó mọ́tò? Ṣé kò sọ ni? Àbí kílẹ̀ ń pọ́n gan, kílẹ̀ ń gbé kiri tẹ́ẹ̀kan ń pariwo? À ń sọ fún yín wípé Sunday Igboho, à ń sọ fún yín wípé olè ni. À ń sọ fún yín pé Sunday Igboho ò nífẹ̀ẹ́ Yorùbá.
À ń sọ fún yín pé criminal ní Sunday Igboho. Á dẹ̀ ń sọ gbogbo àwọn ìwà tó ti wù tí ò da, ẹ̀ rí defend, ẹ̀ rí kankan sọ. Ẹ wá rí voice note, ẹ wá ń gbé VN kiri, ẹ wá ń sunkún kiri orí social media. Kí ni tiwa pẹ̀lú gbogbo yẹn? Kò ní yẹ yín. Ààrẹ sọ nínú VN yẹn, wọ́n ní gbogbo wọ́n ní social media ní Sunday Igboho ń lò kiri. Ṣé ààrẹ ò ti jáde síta? Ààrẹ ò sọ síta ní ìta gbangba nínú program tí wọ́n ṣe wípé social media parasite ni Sunday Igboho ni? Ṣé ààrẹ ò sọ ni? Ṣé Sunday Igboho ò gbọ́ ni? Ṣé Sunday Igboho náà ò dáhùn nígbà yẹn wípé social media ni tí òun ṣe, òun náà ló máa fi gba Yorùbá nation, ìgbà kan àwọn kan pé òun nípa màálù, òun ní ṣe ètùtù kankan tó máa fi gba Yorùbá nation? Ṣé Sunday Igboho kò dá ibà Gani Adams lóhùn nígbà yẹn? Ṣebí ara nǹkan tí ààrẹ sọ nínú VN yẹn nìyẹn, tẹ́ ń sunkún kiri bí ẹkún bí ẹkún ló ń ṣe gbére.
Ayé ayé ẹ, bàbá wèrè.
Tẹ̀nà ààrẹ sọ nígbà yẹn pé bàbá Akíntóyè pé wọ́n jáde nínú VN tí ààrẹ ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ máa ká ọ̀rọ̀ bàbá ẹ bá ká sílẹ̀ ní ọlá.
pẹ̀lú Mr. Nuru Bádéjọ Tẹ́ ń sunkún lé lórí. Ààrẹ sọ nígbà yẹn.
Gbogbo nǹkan tó ń sọ ìyá mọ̀ọ́mọ̀ refresh ẹ̀ ni o, so that àwọn olóyè ọlọ́gbọ́n lè rí nǹkan dìmú nínú ọ̀rọ̀ bàbá yìí fún ìgbẹ́jọ́ tọ̀la. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà bá wa farabalẹ̀, ẹ máa gbọ́ gbogbo àkátá ń tòtò tó ń tọ́. Ẹ bá wa farabalẹ̀ máa gbọ́.
Wípé bàbá Akíntóyè, pé ó yà àwọn lẹ́nu pé báwọn ṣe láì bàbá Akíntóyè tó, wípé táwọn dẹ̀ believe wípé bàbá yìí, wípé bàbá Akíntóyè lè kú because of self determination, wípé bàbá Akíntóyè pé wọ́n nífẹ̀ẹ́ Yorùbá self determination, wọ́n nífẹ̀ẹ́ Yorùbá gan, wípé wọ́n dẹ̀ gbé ọ̀rọ̀ Yorùbá sórí, pé ṣùgbọ́n yà wọ́n lẹ́nu nígbà tí àwọn rí fídíò tí bàbá Akíntóyè ṣe tó ń sọ wípé President Tinubu lẹ́ni tó ti di president lẹ́ni, wípé Tinubu ò ní the best candidate, pé ó wá yà wọ́n lẹ́nu wípé ah, ẹni táwọn ń wò gẹ́gẹ́ bí adìjàngbara, táwọn ń wò bí ẹni tí ó fẹ́ gba nation, tó lóun fẹ́, tó láwọn fẹ́ gba Yorùbá nation, àwọn tó wá ń sọ ń sìn wípé Tinubu kó wá contest, pé Tinubu ni the best candidate. Ṣé ẹ̀yin ò rí fídíò yẹn ni? Àbí kí ni dèdè ní kí lẹ̀ ń gbé kiri gangan?
Ẹ bàbá, nítorí pé o mo rí i pé ẹ kò dàgbà ní ẹ dànù, ẹ má bínú sà, ẹ má bínú sà. Tẹ́yìn olóṣèlú tẹ bá ń ẹ àbí kí n sọ́dì sọ wípé ẹ̀yin olóṣèlú lẹ máa ń parọ́ pé ẹ máa ṣe ná tẹ́ ẹ̀ ní ṣe ná, àbí báwo ni kí n ṣe lò? Ẹ jẹ́ ń lò báyìí. Bàbá ń gbìyànjú láti sọ fún Tinubu ni wípé kó padà wálé. À ń bá bàbá ń bá ó ń bá Tinubu sọ̀rọ̀ ni pé kàkà tó fi máa sọ pé ó fẹ́ jẹ ààrẹ Nàìjíríà, ńgbà tá a mọ̀ pé ọmọ tí bàbá mọ̀ pé ọmọ Yorùbá ni, pé kó máa bọ̀, kó gba Yorùbá nation yìí, ká wá dìbò fún kó di ààrẹ. Ṣé kò possible ni? Tinubu lọ́pọlọ, ó ní gbogbo nǹkan, ó mọ̀ṣèlú, ó lè ṣòṣèlú, ṣùgbọ́n ó kàn yẹ pé Nàìjíríà lágbára jùlọ ni. Èyí tó ń rò kọ́ ló bá níbi tó dé lọ́jọ́ tòní. So kò rí nǹkan kan ṣe mọ́, ó jájó bàbá lọ́wọ́ ni. Ṣùgbọ́n bàbá ń gbìyànjú láti pe àkíyèsí bàbá pé máa bọ̀ ńlé o, má dúró fún Nàìjíríà. Kódà ọ̀rọ̀ yìí, kódà Professor Wálé Ṣóyínká ó tún gba Bọ́lá Ahmed Tinubu níyànjú pé bàbá, ẹ má lọ bí tẹ́ ẹ ń lọ yẹn. Ṣùgbọ́n bàbá yẹn jẹ́ kó yé wa pé òun pè é lólórí kunkun, pé torí pé ó lọ ní dandan. So àwa ń sọ fún bàbá ni pé kó máa bọ̀ lé, kó pàṣẹ Yorùbá nation, kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa kí Nàìjíríà pín, káwa ọmọ Yorùbá. Tí Tinubu bá pínlẹ̀ Yorùbá lẹ́ni, àwọn ọmọ Yorùbá kan lè dìde ká pé Tinubu ni kó di president. Even èmi gan mo lè fọwọ́ sí pé à ẹ yá o, bàbá wa, ó yẹ máa bọ̀ o, ẹ wá. So ká tó wá sọ, Ọlọ́run ló mọ̀ bó ṣe máa rí, ṣùgbọ́n àwa believe pé tó bá wálé, ó pè wá ju pé ju ṣé ètò àwa ń sọ bẹ́ẹ̀, iṣẹ́ kò ṣẹlẹ̀. Ṣèbí ilé ni bàbá ń pè é sí ọ̀hún. Ẹ wo ìyà tí ọmọ aládé ń jẹ lọ́dà Tinubu ọ̀hún. So tí bàbá bá wálé nígbà tí Professor Banji Akíntóyè ń pè pé máa bọ̀, àwa dìbò fún ẹ, wàá ṣe president wa ní Yorùbá nation, tó wáyé pé bàbá gbàǹgbà yẹn, ó ẹ mọ ìrọ̀rùn tó ti máa dé bá ilẹ̀ Yorùbá lónìí. Ẹ mọ bí àwọn ọmọ aládé ṣe máa gbádùn lónìí ju ìyà àti ìṣẹ́ tí àwọn ọmọ aládé ń jẹ lọ́wọ́lọ́wọ́ sí i, tọ́lọ́dùmọ̀dé dẹ̀ máa gbà wọ́n kalẹ̀.
So ìtumọ̀ ọbẹ̀ yẹn nìyẹn o, bàbá. Tẹ́ ẹ̀ bá ní làákàyè yẹn, ká fi sí yín lọ́pọlọ. Dẹ̀ blogger blogger tẹ́ ẹ̀ ń pariwo, àwọn ò ṣe blogger o, ajìjàǹgbara làwa o, à ń ṣe blogger. Tẹ́ bá fẹ́ blogger, ẹ lè lọ wo TV ṣe blogger. Àwọn bẹ́yẹn bẹ́yẹn blogger ni wọ́n tí wọ́n fi media wọn ń jẹun. Ṣùgbọ́n àwa ń jà fẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn ni, a dẹ̀ ń náwó ara wa. Ṣèbí ìyá mi kan ni mo sọ pé kí lórúkọ ẹ̀, application tí mo lo, app tí mo lo expire, tí wọ́n dẹ̀ rà fún mi. So bó ṣe ń lọ nìyẹn, torí wọ́n mọ̀ pé à ń jàjàǹgbara ni. So Olódùmarè á dẹ̀ jẹ́ kí gbogbo wọn ó jẹ́ ṣe ọwọ́ wa. So bó ṣe jẹ́ nìyẹn o, bàbá mi. Ó tiẹ̀ ṣe bàbá mi jàre, bàbá. Ọlọ́run ní jẹ́ kí bàbá búburú, bí ò ní pé bàbá búburú ní bàbá tèmi. Ọlọ́run ṣàánú wa.
Ṣé ẹ rí fídíò yẹn ni? Ṣé ààrẹ sọ bò ni? Ààrẹ ò ní secret. Ààrẹ ò báyàn sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ọ̀rọ̀ má jà gbọ́, ààrẹ ò kí ń sọ ọ̀rọ̀ tí ààrẹ ò bá lè defend níta, ẹ lè gbọ́ lẹ́nu ààrẹ.
Kò sí.
Wọn ti ń sọ, ààrẹ ò kí ń parọ́.
A lọ defend ẹ̀ lọ́la náà, ọ̀la ní ìgbẹ́jọ́. A lọ defend ẹ̀, a bá yín refresh ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí náà ni, so that àwọn lọ́ọ̀yà àgbà lè rí nǹkan mú bí ilé ní, wọ́n á lè rí nǹkan mú.
Táàrẹ bá sọ ọ̀rọ̀ 10, gbogbo ọ̀rọ̀ 10 tó sọ, ẹ lọ yiri ẹ̀wọ́, ẹ lè bá kọ́tà nínú ẹ̀ kó yàtọ̀.
Ẹ bá mi share ètò mi share ètò
Bọ́lá ṣe dá ààrẹ nìyẹn. Then ààrẹ sọ̀rọ̀ nípa pé àwọn blogger Sunday Igboho wọ́n ń gbé kiri nígbà yẹn, wọ́n ń sọ káàkiri wípé àwọn gba 10 million, àwọn gba 10 million naira, ₦100 million lọ́wọ́ Àtìkù.
Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ jọ̀ọ́, ẹ bá mi
Wípé wọ́n pariwo kiri nígbà yẹn wípé àwọn gba 100 million naira lọ́wọ́ Ṣé rọ́ ni?
ìrìn àjò.
Ṣáwọn blogger Sunday Igboho, ṣé wọ́n sọ nígbà yẹn wípé wọ́n gba ₦100 million lọ́wọ́ Àtìkù? Nígbà tí ẹ̀yin sọ wípé ààrẹ gba ₦100 million lọ́wọ́ Àtìkù, kí ni proof tẹ́yin ní wípé wọ́n gba ₦100 million lọ́wọ́ Àtìkù? Ààrẹ dẹ̀ sọ wípé ẹ̀yin lọ gba ₦50 million, pé Sunday Igboho lọ gba ₦50 million lọ́wọ́ Táyọ̀ Àyìndé. Wọ́n dẹ̀ tún sọ time tán lọ gbà á, wọ́n tún sọ bí wọ́n ṣe gbowó, wọ́n ń sọ, wọ́n ń proof ẹ̀ fún yín. Ẹ̀ rí ti yín proof, ẹ wá bọ́ọ̀dù síta ń sìn, ẹ wá ń sunkún, ẹ wá ń pariwo kiri Ìbà Gani Adams, ẹ wá wàṣírí yín lóde. Ìbà Gani Adams, wọ́n parọ́ mọ́ wa. Ẹ wá wọ́rọ́ ńlá láti Ìbà Gani Adams pásán tán pamọ́ Sunday Igboho. Orí yín ti dàrú. Ààrẹ dẹ̀ sọ nínú voice note wọn wípé the most dangerous person in Oyo State, pé Sunday Igboho ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé ẹ̀rọ ni? Ṣẹ́yìn ò mọ̀ ni?
Ẹ máa bá wa kálẹ̀ o, ẹ̀yin lọ́ọ̀yà, ẹ̀yin.
Sunday Igboho fúnra ẹ̀, Sunday Igboho fúnra lára ẹ̀, Sunday Dagboru òun fúnra lára ẹ̀, ó mọ gbogbo atrocities tó ti commit. Àbí kí lẹ̀ ń sọ yìí? Ẹ̀yin ò gbọ́, ẹ̀yin ò ẹ gbọ́ program àwọn Aláròyé ni? Ẹ sì ní Nàìjíríà ní abẹ́ ẹ̀gbọ́n kan táwọn Aláròyé sọ pẹ̀lú bọ̀bọ̀ kan tí wọ́n ní tán lọ jíyàn gbé níjẹ̀bú Òde, tó sọ pé Sunday Igboho ló wà lẹ́yìn àwọn. Ṣé ẹ gbọ́ ni? Ara àwọn atrocities yẹn kọ́ nìyẹn? Ṣé case yẹn ò ti dé kóòtù sìn?
Irọ́ ló pa.
Wọn ti jail bọ̀bọ̀ yẹn. Ṣé Sunday ò ti mórímù kò tún yọra ẹ̀? Ààrẹ sọ wípé Sunday Igboho is the most dangerous person in Oyo State.
Ó yọra ẹ̀.
Ṣé wọ́n parọ́ ni? Confam ní ibà sọ. Ṣé Sunday Igboho tán ní kó yọjú, tó fẹnu já wáyà, tó fẹnu gba nation, tí wọ́n ní kó yọjú, táwọn DSS ń wá, tí ò tó ń fún alára ẹ̀, tí ò lè yọjú sí DSS, ṣe rò pé kò mọ nǹkan tó ń ṣe ni? Tó bá dé ọgbà DSS lẹ́nìí, petition tó máa bá ń bẹ̀ alẹ́ 3,000.
Kò yọjú, kò yọjú, ó wá ṣòkú ìyá ẹ̀. Kò yọjú, kò yọjú, ó wálé, ó sunlé ẹ̀ mọ́jú. Ó tún pè wọ́n pé ẹ̀yin lẹ́jọ́ ilé mi kú o, ẹ tún máa bọ̀, ẹ wá jò mí o. Ó sunlé ẹ̀ mọ́jú. Kò yọjú, kò yọjú, ó ṣòkú ìyá ẹ̀ nírọ̀rùn. Ẹ ayé gbọ́ ọ̀run mọ̀, ó dégbò, ó ṣe gbogbo nǹkan tó ní ṣe. Ṣe àwọn DSS ò mọ̀ pé olóyè Ìgbòho ń bẹ ilé ń gbogbo ìgbà yẹn? Eléyìí tó dẹ̀ sọ pé kidnapper tó dẹ̀ dárúkọ, Ìgbòho tó dárúkọ kì í ṣe ti Sunday Ìgbòho òòṣà tiwa. So èmi Ìgbòho míì ni wọ́n dárúkọ, torí a gbé fídíò yẹn jáde ta dẹ̀ treat yẹ. So ẹni tó ṣẹ̀ tí ó ti forí fá nǹkan tó fẹ́ forí fá. So gbogbo story tó ń pa yẹn, irọ́ bá ń sá ló tún fi pa. Continue, bàbá yìí. Àwọn agbẹjọ́rò gbogbo ló ń wù ẹ́, wọ́n bá ẹ kà dání. Àní àtiwọ́ àti Ganiyu Adamu, ẹ máa wo ibi tí ẹ máa bára yín dé. Ẹ ṣe bẹ̀rẹ̀ ni o.
Ó mọ àwọn atrocities tó ti commit now.
Yóò bá tètè lọ, kó lọ túmbá.
Very deadly and destructive person, Sunday Igboho. Jáde síta kó sọ fún mi pé kò rí bẹ́ẹ̀. Orí ẹ̀ bàjẹ́. Ààrẹ tó sọ nínú voice note yẹn, wọ́n sọ wípé entertainer ni Sunday Igboho. Ṣé kìí ṣe entertainer ni? Kí ló mú bọ Yorùbá Nation tó ń pariwo? Kí ló mú bọ bẹ̀? Entertainer kọ́ ni? Ṣé ààrẹ ò sọ gbangba fún pé entertainer ni? Àbí kò sọ gbà yẹn pé entertainer náà ló máa fi gba Yorùbá Nation? Entertainment yẹn ló fi máa gba Yorùbá Nation, ṣé kò sọ ni? Kí láàrẹ sọ tó bò? Kí ni wọ́n sọ nínú VN yẹn tí wọ́n ti sọ ní gbangba? Empty ní VN yẹn, kò sí kankan bẹ́ẹ̀, nothing tó wà bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ń sunkún kiri, ìwà Sunday Igboho ni wọ́n sọ, nǹkan tí Sunday Igboho ṣe ni wọ́n sọ, adẹ̀sí dúró lé lórí. Go to places, go to court, go to anywhere, challenge ààrẹ. Tó bá challenge ààrẹ gan ní court, wá kó àwọn evidences míì, á kó pàdé ẹ. Orí ẹ ti yí. Ààrẹ dẹ̀ sọ nínú VN yẹn wípé à báwọn ṣe ń wo yẹn o, pé Sunday Igboho, pé ẹ má bàa ṣe o, wípé ẹrù dáadáa kó tó di pé ẹ má ṣe pẹ̀lú ẹ o, wípé bó ṣe wà ní kí bàbá Akíntóyè, èèyàn sì lè call bàbá Akíntóyè tó ọ̀dà. Mo ń break VN yẹn, mo ń break gbogbo ẹ̀, mo ń break ẹ̀ dáhùn ohun tó wà mọ́ ẹ̀
À ń gbọ́ ẹ, à ń gbọ́ ẹ, à ń gbọ́ ẹ, à ń gbọ́ ẹ dáadáa.
Tó fi máa fi bàbá Akíntóyè wé Sunday Igboho ni. Bàbá Akíntóyè bàbá wa ni. Bàbá Akíntóyè, wọ́n wà nínú àwọn Yorùbá Council of Elders. Bàbá Akíntóyè ti wà tipẹ́. Àdèmọ bàbá Akíntóyè, àdèmọ role tí wọ́n play nílẹ̀ Yorùbá, àdè respect wọn pẹ̀lú bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ Yorùbá lọ sí UNIPO. Nígbà tí àwọn bàbá Akíntóyè tí wọ́n bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí, níbo ni Sunday wà? Ṣèbúpa lọ join wọn, ṣègbà tó join wọn ló hijack ẹ̀. Sunday Igboho hijacker, Sunday Igboho dagboru, Sunday Igboho ẹnu já wáyà sẹ́nu, Sunday Igboho fẹnugba nation, hijacker ni. Ìgbà tó débẹ̀ náà, gbogbo ẹgbẹ́ ìlànà tí bàbá yẹn dálẹ̀, ó mú gbogbo ẹ̀, ó fọ́, ó bà gbogbo ẹ̀ jẹ́, ó hijack ẹ̀. Òrìṣẹ́ lọ́dọ̀ Adédìbú, ó débẹ̀ náà, gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀ tó ti wà pẹ̀lú Adédìbú tẹ̀tẹ̀lẹ̀, ó débẹ̀, hijacker ni ẹ, ó débẹ̀. Olùsọ̀rọ̀ Ládọjà, the same thing náà ní Ládọjà náà, boys tó ń tẹ̀lé tẹ̀tẹ̀lẹ̀ nígbà tó débẹ̀, ó fi ẹnu ẹ ní Sunday nǹkan tó ṣe ní máa pretend, máa pretend fún, tó bá pretend, máa pretend fún àwọn mugun ẹ, àwọn mága ẹ ní kó máa pretend fún, ó lè pretend fún àwọn tó rà mọ́ ẹ dáadáa. A decide láti má takú ẹ nígbà yẹn torí pa rò pé bóyá o serious ni, a rò pé bóyá bó ṣe ń sọ̀rọ̀ Yorùbá Nation, a rò pé bóyá o ní nǹkan gidi kan tó fẹ́ mú jáde Yorùbá Nation ni. A mọ̀ wípé extorter ni ẹ, o kàn extort àwọn èèyàn ni. A mọ̀ pé wá fi Yorùbá Nation extort ni. A mọ̀ wípé wá fi Yorùbá Nation wá fi cash cruise ni. A mọ̀ pé wá fi Yorùbá Nation ó wá fi gbá àwọn èèyàn lójú ni. Ọmọ iye àwọn èèyàn tó ti sọ di aláàárẹ̀, ọmọ iye àwọn èèyàn, àwọn àgbàlagbà tó wà ní abroad tí wọ́n ń gbọ́rọ̀ Yorùbá Nation, tó ń gbẹ́ Yorùbá Nation ń gbọ̀n, tí wọ́n ti kówó wọn sílẹ̀, tó ti kówó fún ẹ, tó ti dáwó fún ẹ, at the end of the day tí ò rí nǹkan kan mú jáde, tó yẹ pé àìsàn ti bá wọn nígbà tó ń rí pé wọn ò rí nǹkan kan, wọn ò rí kókó nǹkan tó torí ẹ̀ gbà lọ́wọ́ wọn, tó gbowó lọ́wọ́ wọn. Orí ẹ̀ fọ́.
Ẹ̀yin èèyàn mi.
Sunday Igboho.
Ṣé bó ṣe
Orí ẹ̀ fọ́, orí ẹ̀ ya.
Kò sí wàhálà.
Orí ẹ̀ bàjẹ́.
Ṣàngó ti fọ́ ojú ẹ, Ṣàngó ti fọ́ ojú ẹ, kò sí wàhálà.
Ò ní ṣàǹfààní. Ògbó ọmọ yẹn murder case tó ní ni.
Ẹ máa kà á lẹ̀.
Ààrẹ sọ̀rọ̀ pé ó ní murder case rẹpẹtẹ. Ṣerọ́ ni? Ṣerọ́ ni wọ́n pa ni? Ààrẹ dẹ̀ sọ pé political thug ni ẹ. Ṣé òkè ṣe political thug ni? Sunday Igboho, nísòro, between me and you, jẹ́ ká jọ sọ̀rọ̀ láàrin ara wa. Ṣé òkè ṣe political thug ni? Sunday Igboho, you are a political thug. Ìwọ ikọ̀ náà yìí, ìwọ ló máa lọ sí rally.
Ẹ jẹ́ àrí bàbá oníyẹ̀yẹ́.
Ṣé ò lọ rally àwọn PDP ni? Ó lọ sí Kogi lọ ṣe rally ní tó ń bú Yahaya Bello. Ṣáàrí fídíò ẹ ni. Ó kì í ṣe political thug ni? Ó lọ sí rally pẹ̀lú àwọn Ládọjà ni?
Àbó ṣe fídíò fúnra lára ẹ tí wọ́n gan sọ? Ṣé òkè ṣe political thug ni? Wọ́n ní political thug ní ẹ. Ààrẹ sọ, ààrẹ dẹ̀ sọ, political thug dẹ̀ ní ẹ lóòótọ́ lóòótọ́. Ìwọ ló máa gbà lọ́wọ́ APC, ló máa gbà lọ́wọ́ PDP, ló máa gbà lọ́wọ́ gbá, ló máa gbà lọ́wọ́ àwọn, ló máa kó papọ̀. Ṣé rọ́là rẹ pamọ́ ẹni? Gbogbo nǹkan tí ààrẹ sọ nínú fídíò yẹn, gbogbo ẹ̀ ló confirm. Gbogbo nǹkan tí ààrẹ sọ pátá, gbogbo ẹ̀ ló confirm. So kò sí nǹkan tó fẹ́ sọ. Ààrẹ dẹ̀ sọ pé láti ilẹ̀ wá wípé kẹ́ máa wo, wọ́n dẹ̀ tún fi Ọlọ́run Olódùmarè tó fi búra wípé láti ilẹ̀ wá nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ pé àwọn against ẹ̀.
Ṣẹ̀ṣẹ̀ ń ṣe ń gbọ́ ajẹ́
Bẹ́ẹ̀ dẹ̀ ni ààrẹ ò against ẹ̀. Ọmọ iye press release tí ààrẹ ṣe nítorí
Ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ajá Ààrẹ Ọ̀nà Kakanfò bó ṣe ń gbó látẹ̀kan. Gbogbo nǹkan tó ń sọ ẹni mo fẹ́ kẹ́ ẹ máa dé o, torí àwọn ọmọ Gani Adams tó pè mí lónìí, wọ́n ní wọn ọmọ ọkọ tó ga wọn ṣe pé gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn pé ọ̀gá wọn, pé ohun ọ̀gá wọn kọ́ òun ni wọ́n gbọ́. Òun ni mo ṣe ń play fídíò fún gbogbo wọn kí wọ́n lè mọ̀ wípé ọ̀gá wọn wọ gàù, ọ̀gá wọn ó ti wọ gàù. Arákùnrin tí wọ́n ń confirm ẹ̀ fún wa ń sìn pé gbogbo nǹkan tó sọ yẹn òun ló sọ ó, pé kò sẹ́lòmíì tó sọ. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́rọ̀ lọ.
Títí ẹni tó fi support yẹ, ọmọ iye press release tí ààrẹ tó fi support yẹ ni. Even as àtìgbà tí wọ́n mú ẹ gan ní Kútọ́nù, nígbà tí wọ́n wá invade ilé ẹ, tẹ́ ń pariwo ń sìn pé Gani Adams ló ní kán wá, ló ní kán wá sínú ilé ẹ, ẹsẹ̀kẹsẹ̀ ní ààrẹ ti issue press release pé bàbá Akíntóyè kò béèrè lọ́wọ́ wọn. Ààrẹ pé bàbá Akíntóyè, wọ́n bá wọn sọ̀rọ̀ pé àwọn gbọ́ nǹkan báyìí báyìí ló ṣe jẹ́. Wọ́n dẹ̀ jókòó, wọ́n dẹ̀ draft press release, wọ́n dẹ̀ send ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, Ìbà Gani Adams tún ní wọ́n tún rán ní ẹnìkan tó wà ní Kútọ́nù níbẹ̀ yẹn tó jẹ́ èèyàn wa. A dẹ̀ pé a ní kó rally gbogbo àwọn ọba.
Ẹ̀yin ènìyàn mi, ṣe rí ọ̀rọ̀ tó sọ ń bí? Ó ní fídíò kan tí mo gbé sí orí YouTube ọ̀dọ̀ mi. Mo kọ síbẹ̀ wípé ojú tì ẹ́ Gani Adams, nǹkan kan ni mo fi ṣe title fídíò yẹn. Ẹ jọ̀ọ́, ẹ lọ wò ó, ẹ gbìyànjú kẹ́ ẹ lọ wò ó. Ẹ jẹ́ ń wo title tí mo fi yà, ojú padà tì ọ́ Ganiyu Adamu lórí ọ̀rọ̀ Yorùbá Nation. So àná ni mo gbé fídíò yẹn, so ẹ lọ wo fídíò yẹn. Nínú fídíò yẹn lẹ ti máa rí ọ̀rọ̀ tí arákùnrin yìí ń sọ, tó ń sọ níbẹ̀ wípé gbàrà tí wọ́n mú olóyè pé Gani Adams issue press release pé ó gbé jáde dẹ̀, ó ń jà, ó ń defend olóyè. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, tẹ́ bá ṣe ń kúrò lórí, tẹ́ bá ṣe ń parí ètò ìtàn, ẹ lọ sí orí Àrólé Bàbá 1010 TV 2 lórí YouTube channel mi, ẹ lọ wo fídíò yẹn ń bẹ̀. Ẹ rí bí Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́ bó ṣe fi olóyè ọmọ Adéyẹmọ ṣe yẹ̀yẹ́ pé ajá tó ń gbó wọn ti mú sí Kútọ́nù. Ẹ ọmọ wa ní Sunday, ẹ ọ̀nà tó kàn ń gbégbà yẹn là ní gbégbà. Ẹ ó ń sọ ní sọ pé bí èèyàn kan, bí ẹgbẹ̀rún èèyàn bá wá sílé òun lọ́sàn-án, ẹ tó bá lọ lóru ọ̀dọ̀fẹ́ ni. Gbogbo ẹ̀ ló sọ nínú fídíò ẹ̀ tó ṣe yẹ̀yẹ́ yẹn. More than 30 minutes ló fi ṣe fídíò yẹ̀yẹ́ yẹn nígbà tó mú bàbá sí Kútọ́nù, tí bàbá wèrè ajá Gani Adams yìí, tí bàbá wèrè iṣẹ́ ẹ̀ sọ sí pé Gani Adams jà fún. Ẹ lọ wo fídíò yẹn. Ó kúra nǹkan tí mo fi sọ pé ojú tì í, nítorí pé òun believe pé tí ò bá sóhun, kò sí anybody tó lè lead the struggle Yorùbá Nation. So ni mo ṣe sọ nínú fídíò ẹ̀ pé ojú tì í, pé ibi tó gbà pa àlè dé adé ta adébẹ̀ adẹ̀túnṣì máa jù bẹ̀ lọ. Ẹ lọ wo fídíò yẹn, rí i pé ó ṣe yẹ̀yẹ́ yẹn, gbogbo nǹkan bó ṣe ń sọ̀rọ̀ bíi pé òun support olóyè, bẹ́ẹ̀ ló mú gbogbo àwọn yẹ̀yẹ́ nǹkan kan ló ń ṣe yẹ̀yẹ́ yẹn nínú fídíò yẹn. Ẹ lọ wo, ẹ rí gbogbo itú tí Gani pa lórí ọmọ Adéyẹmọ ńbẹ, tí bàbá wèrè ẹlẹ́nu gbára bí ìgbàkọ oṣù yìí, bí ìgbàkọ tó fi kóyàn yìí, tó wá ń lanu gbàgà tó ń sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn mi, mi ní pẹ́ stop ẹ̀. Ó láwọn ọ̀rọ̀ kan tí mo kàn fẹ́ kẹ́ gbọ́, torí fídíò kan sì wà tí mo fẹ́ play fún yín, kọ́ lè mọ̀ pé kí bọ̀bọ̀ tí mo fẹ́ play fídíò ẹ̀ yẹn, òun náà lè súnra kì, torí ó ṣeé ṣe kọ́ pé kóun náà wá jẹ́jọ́ ọ̀rọ̀ tóun náà fi ẹnu ara ẹ̀ sọ.
Tó jẹ́ ọba Yorùbá tó wà ní Kútọ́nù, Ìbà Gani Adams gave the order. Wọ́n dẹ̀ ní kí ẹni yẹn kó lọ bá wọn.
À ń pẹ́ ní ẹni Tolúlàṣẹ. Ẹ bèèrè dáadáa, gbogbo nǹkan tá a bá ń sọ pẹ̀lú fact ni.
Ṣùgbọ́n ń ṣe yẹ̀yẹ́.
Tolúlàṣẹ lórúkọ ẹni yẹn jẹ́ ní Kútọ́nù bẹ́ẹ̀ yẹn. Is a very popular person.
Ó mọ̀ pé tóun ò bá ṣe, wọ́n máa fẹ́ sọ̀rọ̀, ojú ìṣáájú ló ń ṣe.
Olùwọ́n bá wa coordinate àwọn ọba tó wà ní Kútọ́nù tó ń jẹ́ ọba Yorùbá. Ààrẹ dẹ̀ pé lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n ní kó lọ bá gbogbo àwọn ọba tó jẹ́ Yorùbá, wọ́n ní kí wọ́n lọ ṣe press release. Bí Tolúlàṣẹ dẹ̀ dọ́dọ̀ àwọn meeting náà sẹ́yìn òní ni ó wà ní circulation náà. Wọ́n pe meeting yẹn tí gbogbo àwọn ọba yẹn tí wọ́n jókòó, tí wọ́n dẹ̀ sọ pé kọ́kọ́ fún release Sunday Igboho. Ìwọ ọ̀dàlẹ̀ játijàti, nígbà tó dé padà sí Nàìjíríà, ǹjọ́ appreciate ọ̀gá? Ǹjọ́ appreciate Ìbà Gani Adams? Nígbà tó ń kí àwọn èèyàn tí wọ́n tó ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, ǹjọ́ dúpẹ́ lọ́wọ́ Ìbà Gani Adams? Abáramóore jẹ. Apart from that, YOV, ẹgbẹ́ tí Ìbà Gani Adams, ó mọ iye owó tó bọ́.
Ẹ bàbá, ó dẹ̀ pé ẹ rí na bóyá ẹ̀dẹ̀ ń wo ẹ̀ ń ẹ̀ fi bẹ́ẹ̀ ń lọ lórí social media. Tẹ́ bá wo fídíò bàbá wa olóyè ọmọ Adéyẹmọ kan nígbà tí wọ́n wà ní Benin nígbà tí wọ́n wà ní ìlú Ìgbòho tí wọ́n ń bọ̀, èèyàn kan ní láti máa sọ pé Ìbà Gani Adams, kí ló nǹkan tó ń ṣe gan nílẹ̀ Yorùbá, ń gbágbádá kiri. Olóyè ọmọ Adéyẹmọ ní láti máa stop ẹnìyẹn pé, "Bàbá wa ni, ẹ ò ní láti sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀ mọ́." Ṣé o bàbá yìí dòna wọ́n lájà Gani Adams ni ẹ, wọn ò purọ́.
Láti àpò Yorùbá One Voice tí wọ́n kó fún ẹ, tí wọ́n fi support ẹ fún pé o wà ní exile. Nígbà tí wọ́n ṣe meeting ní YOV nígbà yẹn pẹ̀lú àwọn tó wà ní YOV, ọ̀pọ̀lọpọ̀ wọn against pé àwọn ò fẹ́ kí wọ́n fún ẹ, kí wọ́n dá owó fún ẹ. Bẹ́ẹ̀ làwọn kan náà support pé kí wọ́n dá owó fún ẹ, tí Ìbà Gani Adams convince wọn wípé no, àwọn náà ti wà ní detention rí, àwọn ọmọ nǹkan tó mìíràn pé kéèyàn wà ní detention, ẹ jẹ́ ká dá owó, ẹ jẹ́ ká fún un. Ọmọ ìgbà tí YOV fún ẹ lówó ni. Nígbà tó dé, ìjọ ti rántí kò tiẹ̀ kí Ìbà Gani Adams pé Ìbà Gani Adams, ẹ ṣe ọjọ́ orí pẹ́, àṣírí ẹ gbàgbé, orí ẹ fọ́. So gbogbo nǹkan tí Ìbà Gani Adams sọ, kò sílè tí wọ́n fi parọ́ bẹ̀, kò dẹ̀ sílè tí Ìbà ò lè defend inú ẹ̀, kò sílè tí Ìbà ò lè defend inú ẹ̀. Gbogbo time yẹn, ọ̀rọ̀ 3 years ago ni. But kan tó ń fọ́ yín lórí ìsìn òun ni wípé ẹ rò pé lè gbàbẹ̀ yẹn yọ, ẹ lè gbàbẹ̀ yẹn, lè gbàbẹ̀ ṣe anything. Gbogbo nǹkan tí Ìbà dẹ̀ sọ nígbà yẹn, confam ní gbogbo ẹ̀. But torí pé ẹ ti di pé Ìbà Gani Adams àti President Bola Ahmed Tinubu, ìjà wọn ti parí. Tó ń gbọ́, ẹ tẹ́tí kẹ́ gbọ́ mi dáadáa. Ìjà tó wà láàrin Ìbà Gani Adams àti President Bola Ahmed Tinubu, ó ti parí. Àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, wọ́n ti dá sí. As a matter of fact, Ìbà Gani Adams àti President Bola Ahmed Tinubu, wọ́n ti jọ sọ̀rọ̀ through ẹnìkan tó ń pè ní Ṣọlá Lawal. Àwa máa sọ̀rọ̀ tiwa pẹ̀lú fact ni lọ́bìrì. Ìbà Gani Adams pẹ̀lú President Bola Ahmed Tinubu, wọ́n ti jọ sọ̀rọ̀, because o lè máa expect pé Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá òun ní Ìbà Gani Adams jẹ́ na. Wọ́n dẹ̀ wò pé President Bola Ahmed Tinubu, ó ti wọlé as a president of the nation. Kò possible kí Ìbà àti president Nàìjíríà tó jẹ́ ọmọ Yorùbá kọjọ máa against ara wọn.
Mo wà lórí program.
Àwọn àgbààgbà dẹ̀ jókòó.
Mo wà lórí program.
Wọ́n dẹ̀ wò pé no, kò yẹ kọ́rọ̀ rí bẹ́ẹ̀.
Mo wà lórí program.
Ẹni tó jẹ́ chief of staff lẹ́nìí, Gbàjàbíàmílà, ó wá sọ́dọ̀ Ìbà. À ń sọ fún ẹ kẹ́ ẹ gbọ́. Jìmí Benson, wọ́n tẹ̀lé wá sọ́dọ̀ Ìbà, wọ́n jọ jókòó, wọ́n dìjọ sọ̀rọ̀, wọ́n jọ sọ àsọyé láàrin ara wọn. Ẹ bá dẹ̀ wo dáadáa, ẹ máa rí pé nígbà kan tí Àsárì Dòkúbọ̀ ẹlẹ́nu ẹlẹ́nu sọ̀tì, àmẹ̀gbọ́n àmàbúrò náà, ẹ̀yìn méjèèjì, Torí bóun náà ṣe máa fẹnu wú géètì nìyẹn. Tí ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tó ń dún bí ẹlẹ́dẹ̀ against the President Bola Ahmed Tinubu, tó ní gbogbo àwọn ministers tí Bola Ahmed Tinubu yàn, Yorùbá ló yàn, kò mú kò yan ministers ní ọ̀dọ̀ àwọn ìgbà wo kọ̀ọ̀kan. Ẹ̀rí tí Ìbà Gani Adams gbà lóhùn, ó wọlé lọ́wọ́ kan ni. Sílẹ̀ Ìbà Gani Adams lọ́mọ rẹpẹtẹ, ọ̀gá kan, ọmọọṣẹ́ 6 million ní. Ta lẹ rí?
Ó lọ́mọ ṣé rí gbogbo paparazzi eléyìí tó ti sọ látẹ̀kan, àwa náà mọ̀ pé ẹ̀ ń wojú rere Tinubu ni. Ẹ ó pe Tinubu, ó pe gbá, ó pàwọ́, torí pé ìwọ náà mọ̀ pé ọ̀gá ẹ ó ti dáràn, ó ti sọ̀rọ̀ sọ bótò, torí pé ó ní Tinubu pé apànìyàn ni. So gbogbo paparazzi tó ń ṣe yẹn, ó fi ń jẹ́ kó yé wa pé ọ̀gá yín ti ń bá Tinubu sọ̀rọ̀ bẹ́ẹ̀ dẹ̀rẹ́ òfe òfeèfé ni, ìrọ̀lẹ́ fi yẹn pa. So but ẹ tá a sọ fún yín ni kẹ́ ẹ ṣe. Sọ fún ọ̀gá ẹ̀ kó wá sórí ayélujára kó òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lórí ọ̀rọ̀ tó sì dúró yìí náà ni, ẹ máa pàdé ní court. Pẹ̀lẹ́ tó ń sọ nípa Tinubu, àmọ̀ pé ojú rere, ojú rere o kàn ń sọ yẹn náà ni kọ́mọ Yorùbá lè rò pé ẹ o ti ẹ ti ń bára yín sọ̀rọ̀ kíní kan, kò ìyẹn ò jí àwa. So ìyẹn ò jẹ́ ìyẹn yé wa, ó ti yé. So but kókó nǹkan tí mo fi play video ẹ̀ ni pé kí gbogbo àwọn ọmọ yín tó jẹ́ èèyàn tiwa náà, you understand, so that kán lè mọ̀ pé etí ọ̀gá wọn fẹ́ ṣẹ̀wọ̀n lé lórí rèé. Ṣé wọn pẹ́ tí kọ́kọ́ sọ pé irọ́ lẹ pa, pé ọ̀rọ̀ voice note yẹn kọ́, Ìbà Gani Adams kọ́ ló sọ̀rọ̀ yẹn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé Ganiyu Adams kọ́ ló sọ̀rọ̀ yẹn, pé voice note míì ni ó tún yá ó ló tiwọ́ bọ privacy òun. So afẹ́kẹ́ ẹ mọ̀ pé kì í ṣe olóyè nìkan ló bá yín ṣẹjọ́, gbogbo ọmọ Yorùbá ló bá yín ṣẹjọ́. Bọ́lá Ahmed Tinubu tẹ̀ dárúkọ yẹn sì máa bá yín ṣẹjọ́ torí apànìyàn lẹ pé Àkàndé náà tẹ dárúkọ, òun ló ń gbowó apààyàn fọlọ́yè, òun náà máa bá yín ṣẹjọ́. So gbogbo nonsense, gbogbo paparazzi tó ń sọ yìí, ó yé wa dáadáa. So ẹ lọ máa ṣàlàyé yẹn, gbogbo evidence tó lò ní, wàá kó lọ court, ẹ jọ lọ, ẹ lọ explain dáadáa ń bẹ̀. Ibi tí olóyè ti pa Bọ́lá Ìgè, ẹ sọ. Ibi tó ti ń gbowó ìpànìyàn, ẹ sọ. So gbogbo nonsense gbogbo tó ń sọ yìí, gbogbo yẹn kò jẹ́ ọmọ Yorùbá. Oní Gani Adams ní ọmọ ẹgbẹ́, ó lọ́mọ ẹgbẹ́ kan 50 million. So Gani Adams ní ọmọ ẹgbẹ́ 50 billion. Wọ́n pa àwọn èèyàn wa nílé, wọ́n pa àwọn èèyàn wa lóko, àwọn àgbẹ̀ olè lóko. Ṣe rí pé ìkà ní gbogbo yín àti wa àtọ̀gá ẹ̀? Ṣe rí pé ìkà ní yín? Ṣe ti rí pé ìkà ní yín? Ẹ ti dalẹ̀ ilẹ̀ Yorùbá, gbogbo yín yẹn, ẹ ti dalẹ̀ ilẹ̀ Yorùbá. Ọ̀gá ẹ̀ ó ní ọmọọṣẹ́ 50 billion, ṣùgbọ́n ìyà ń jẹ ọmọ Yorùbá, wọ́n gbé ọmọ Yorùbá pa, wọ́n pa ọmọ Yorùbá. Olóyè Ìgbòho tí ò lọ́mọṣẹ́ 50 billion, wọ́n mọ àwọn èèyàn wa mọ rírì ẹ̀. Odidi ìlú bíi mẹ́ta bíi mẹ́rin ni olóyè ti lé gbogbo kidnapper tó wà núgbó wọn tó ti lé lọ. Ó tún fẹ́ ṣe sí ẹ̀yin wèrè yìí náà lẹ́sọ̀ pé máa kó èèyàn sínú agbọ́ voice note yẹn tó ọ̀gá ẹ̀ ló máa kó àwọn ọmọ àwọn OPC sínú igbó, pé olóyè máa gbà pé òun ń bá àwọn Fúlàní jà, ṣùgbọ́n ọmọ Yorùbá bíi tiẹ̀ ló máa bá jà nínú igbó. Ẹ olóyè sì tún fẹ́ ṣe sí láti lé gbogbo n tó jẹ́ kidnapper, ẹ̀yin náà lẹ̀ ń gbà bọ̀dẹ̀. Ṣe ti rí pé èèyàn rádaràda játijàti tí ò ní ìtumọ̀ níyín? Ẹ lágbára, ẹ fi ẹ wúlò fún ilẹ̀ Yorùbá. Kẹsà máa kágbádá, kẹ máa kágbádá lọ patí, kẹ máa náwó, kẹ máa náwó, kẹ máa ṣoríṣiríṣi. Ibi tá a ti rí yín nìyẹn. So wọ́n de olóyè ò dẹ̀ fẹ́ gbé yín. Olóyè ò ìgbà tó olóyè tó tẹ̀ ti gbé yín lọ kóòtù làwọn ọba ti pe olóyè tí bàbá yẹn dẹ̀ pé wẹ́ ní tẹ́ yìí bàbá wa bá ti sọ náà lòun náà máa gbọ́. Ṣùgbọ́n ẹni kárákùnrin ṣe kínní etí tó gbà lọ kó gbá bọ̀, ó yarí pé òun ò ṣe. Ìwọ wá dé, wá ń sọ kóbokòbo bó kàn fẹ́ kán gbọ́ ọ̀rọ̀ ẹni. Àwọn tó ń gbé lọ́wọ́ pé wọn kì í ṣe voice note wọn kọ́ lè gbọ́ pé ìwọ fún ara ẹ tó já agbẹnusọ sọ pé gbogbo nǹkan tí Gani Adams sọ pé lóòótọ́ ni. Ní tí mo fẹ́ mú jáde lọ́rọ̀ òjù yẹn lọ, kó kóra ẹ dànù sọ́hun, kó bá játijàti rédèrèdè ẹ dànù, kó bára dáradá ẹ sọ́hun. Èèyàn játijàti ni ẹ, kó bá játijàti ẹ sọ́hun. Mi tiẹ̀ nídìí láti gbọ́rọ̀ lẹ́nu ẹ mọ́, mi nídìí láti gbọ́ ẹni tì lẹ́nu ẹ mọ́. Èèyàn játijàti ni ẹ.